Ó dà. Ó dà. Ẹ̀yin èèyàn mi, ó pé abala 300, abala 300 ló fẹ́ jáde lénìí lórí ètò Masọ̀yìnbó. 300, 300, 300. Ah, Elédùmarè ṣeun o. Abala 300 ló jáde lénìí lórí ètò Masọ̀yìnbó. Adúpẹ́. Ẹ̀yin ní èjìká tí ò jẹ́ kí aṣọ ré bọ́, ẹ̀yin ní eyín tí ò jẹ́ kí ẹnu papò, ẹ̀yin ní ẹ̀ ń wò ó, ẹ̀yin lẹ̀ ń gbé wa sáyé, ẹ̀yin lẹ̀ ń mọ rírì nǹkan tá à ń ṣe ló ń jẹ́ ká lè máa ṣe wọ́n. Àá, àbí? Ẹ̀hẹ́, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Mo wá fẹ́ mọ̀, abala mélòó lẹ ti wò lórí ètò Masọ̀yìnbó? Abala mélòó lẹ ti wò lórí ètò Masọ̀yìnbó? Àti wípé abala wo lẹ fẹ́ràn jù tẹ́ ti wò lórí ètò Masọ̀yìnbó? Ẹ̀yin tẹ́ wà láyé nígbà tá a ṣe abala 300 yìí, ẹ máa wà láyé nígbà tá a máa ṣe 500 300, 500 abala, 600 abala, 1000 abala láṣẹ Èdùmàrè. Ó yá o, ire o, pum.